Tó bá jẹ́ sí wípé Àgbàlá Gabriel ló bá gba donation fún máni òṣèré yìí, wàláìtàláì, máni òṣèré yóò ní kú. Ká ní pé Àgbàlá Gabriel ló bá gba donation fún, tó gba donation fún máni yìí, wàláì, owó yẹn máa pé, ó máa pé. Jẹ́ ẹ sọ fún ẹ, àìtètè rí ìrànlọ́wọ́ ẹlòmíì ló mú ẹlòmíì tó fi ń kú. Ká ní Mohbad bá tètè rí ìrànlọ́wọ́ ni, kò ní kú. Ṣé rí márùn òṣèré tó kù yìí tí Folúkẹ́ Dáramọ́lá yìí tó jáde fún, tó fẹ́ tọrọ owó fún yẹn, má nìyẹn. Ká ní pé Àgbàlá Gabriel ni, ká lágbàlá Gabriel ni, wà lẹ́wọ́ yẹn máa pé, má ní ẹ̀dẹ̀ máa survive ẹ̀. Iṣẹ́ tọ́lọ̀ fi rún ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. That is why lẹ́kọ̀ọ́ máa fi rí pé àwa à ń support Àgbàlá Gabriel. Ah, that man is saving lives. Àgbàlá Gabriel is ń save ẹ̀mí, is saving lives. Àṣẹ ní support yẹ. Nígbà tẹ bá gbé ṣubú sí tí ò ráyè ṣe charity mọ́, ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó nídìí help ńkọ́? Ṣé gbogbo ìjọba lè ṣe tán ni? Àti wá réyàn tó tún wá dúró, tó tún ṣe fáwọn aráàlú, kì í ṣe pé olówó lòun náà, òun náà tún ṣe, ó tún gbìyànjú o. Àwa yìí náà látún wá fẹ́ gbé wálẹ̀, àwọn bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ nǹkan tí ò mọ̀ nípa ẹ̀, àlóhun ló ṣe é. Àgàgà má ní ológun dúdú yẹn, àga ológun dúdú àbí kí ló porúkọ ẹ̀, má nìyẹn ológun dúdú, ẹ̀ lè kúre wà láìtàlá, ayé yín máa bàjẹ́ tìrẹ̀tìrẹ̀ ni. Yes, ẹ wò náà, má ní tó kú yìí, má ní òṣèré yìí, má ní òṣèré yìí, ká ní Àgbàlá ló bá gba donation fún, ah, wọ́n yẹn máa pé àtúlé, ó máa pé àtúlé. Ẹ wo, ẹ mọ̀ pé wọ́n máa Folúkẹ́ Dáramọ́lá yìí náà, òṣèré lòun náà, ṣe mọ̀ ẹ̀ bó ṣèré lòun náà, wáyé tí kò lè pe àwọn òṣèré tó kù kí wọ́n dá owó ẹ? Nígbà tí Bobrisky dé látẹ̀wọ̀n, Bobrisky nígbà tó dé látẹ̀wọ̀n, Ẹniọlá Àjàó ó fún ní ₦3 million. Ṣé Bobrisky, ṣé kò tí ì lówó tẹ́lẹ̀? Ṣé kò tí ì lówó tẹ́lẹ̀? Ẹniọlá Àjàó fún ní the sum of ₦3 million nígbà tí Bobrisky dé láti prison. Ṣebí colleague wọn lè tó sì kì í tí wọ́n rí kọ́bọ̀ fún, colleague wọn ní náà, colleague wọn ló sì kì í tí wọ́n rí kọ́bọ̀ fún títí má nìyẹn fi kú. Ọmọbìnrin Folúkẹ́ Dáramọ́lá yìí, òun tiẹ̀ gbìyànjú tiẹ̀, ó try best tiẹ̀, ó gbìyànjú agbára ẹ̀ bó ti mọ́, ó gbìyànjú agbára ẹ̀ bó ti mọ́, but ẹ̀ńtọ́nà fi rán ó yàtọ̀ síra wọn. Ọlọ́dídì fi rán Àgbàlá Gabriel ni. Inna sa'yakum lashatta, Ọlọ́run ní inna sa'yakum lashatta. Ọlọ́run ní iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan yín yóò yàtọ̀ síra wọn. Ohun tó fi rán Àgbàlá Gabriel, ohun tó fi rán Alhaji Oríyọmí, àwọn méjèèjì yẹn, a gbọ́dọ̀ lose wọn. No matter anything tó bá ṣẹlẹ̀, a máa dúró tì wọ́n tán, torí pé tá a bá lose irú àwọn yẹn, ah, ìyá máa jáwé èèyàn, àwọn èèyàn máa kú dànù. These people are really trying for us. Ìwọ lórí burúkú má ní ológun dúdú yẹn, ìwọ wá jáde, ó wá ń pa irọ́, irọ́ tó tó irọ́, ó dẹ̀ ń pa irọ́ mọ́ pásítọ̀ yẹn. Ó ní kò fún àwọn bàbá Suebebe níwèé, ó ní kò fún wọn níwèé. Àwọn bàbá Suebebe jáde, wọ́n dẹ̀ gbé ìwé jáde, wọ́n fi document yẹn hàn gbogbo ayé, wọ́n fi hàn gbogbo ayé wípé ìwé yẹn rèé o, document rèé o. Instead of kó tún wá jáde, ológun dúdú, instead of kó tún wá jáde kó wá tọrọ apology, olórí burúkú wa rẹ, ó tún wá lo gbáǹkó, ó tún lo gbáǹkó níwájú tani àti tani, ó ní kúre. Ológun dúdú, àwa afún ẹni 3 days. Ológun dúdú, afún ẹni just 3 days, jáde kó ṣe ibi tó ṣe yẹn, kó fi tọrọ apology padà, nítorí pé kí ni ìwọ náà ti rí òkodo ọ̀rọ̀. Ọmọ bàbá Suebebe kọ̀ọ̀kan pé kò súnmọ́ bàbá Suebebe kọ̀ọ̀kan tó pé ó fọ́ọ̀mù ẹ̀ ní. Ọmọ bàbá Suebebe kọ̀ọ̀kan kò kí ni kò pé. Àwọn onígbà o, àwọn onígbà kẹgbẹ́ Àgbàlá Gabriel ṣubú o, àwọn onígbà o. Àgbàlá Gabriel ó wúlò fáyé o, ó wúlò fọmọdé, ó wúlò fàgbàlagbà o. Àwọn onígbà o. Ká ní pé ìwé Àgbàlá Gabriel ló bá dọ́dọ̀ òṣèré yẹn, má níyàn ní kú o, ó máa gba owó fún má nìyẹn, á tún pé, á tún lé o. Ẹ wá ní ká lajú kalẹ̀ kí wọ́n gbé irú ẹni bẹ́ẹ̀ yẹn ṣubú, kí irú ẹni bẹ́ẹ̀ máa assist mà á nígbà. Ohun tí ìjọba ò ṣe fún wa, àwọn ní ìgbìyànjú wọ́n dẹ̀ ń ṣe. Ẹ̀wọ̀n dúró àwọn èèyàn tí wọ́n ń bọ̀ èní ìsìn èní Àgbàlá Gabriel máa fún àwọn èèyàn ní free food lónìí. Ẹ máa rí àwọn ìyá arúgbó tó máa yapa, ẹ máa rí àwọn opó tó máa yapa. Ẹ wá ní ká lajú lẹ́kọ̀ọ́ gbé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ṣubú. Àà, bàbá Ológundúdú, èyí wá jáde, ìyá alájẹ kọ́tùrù mú pé yìí. Ok, ẹ sọ wípé ọ̀rọ̀ yìí o, ẹ ti gbọ́, ẹ máa panú ẹ̀. The next tẹ́ bá tún jáde, orí burúkú lẹ tún ṣe. Ṣèbí fídíò lélẹ̀, ẹ jẹ́ fídíò bíi tí àkọ́bí àwọn àkọ́bí bàbá Suebebe tó ti jáde, àkọ́bí wọn tó pè ní Olúwafẹ́mi yẹn, àkọ́bí wọn tó pè ní Olúwafẹ́mi yẹn, fídíò yẹn lélẹ̀ ń bọ̀.
Bá àti fún ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ti wà ní àsìkò ṣe fún bẹ́ẹ̀ ní oṣù bẹ́ẹ̀ ní oṣù máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Mo fi ọpẹ́ pàtàkì fún Ọlọ́run tó dá ayé àti ọ̀run, tó dẹ̀ tó fún mi ní oore ọ̀fẹ́ ní sáà tí mo wà láti rí opportunity ṣe irú nǹkan báyìí. Gbogbo ẹ̀yin aṣèbàjẹ́, kò sí bí ẹ bá ń ṣèbàjẹ́ ọmọlàkejì yín. Mo dúpẹ́ pé ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀, iwájú ló wà, kò sí lẹ́yìn. So kò sí bẹ́ẹ̀ ṣe máa lé ẹni yẹn, ẹ̀ lè bá. So let me introduce myself. Hi, Olúwafẹ́mi Adéwùmí. I'm the first son of Dayo Adéwùmí, which is Sule Suebebe. So mo dúpẹ́ fọlọ́run pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí àwọn oní rumour tó ń sọ pé ilé bàbá wọn, wọn ò fún wọn properties wọn, Àgbàlá Gabriel ló jẹ́. No, níwájú ọba tá a pè jẹ́rìí rọ́, bàbá yẹn ò gbọ́ ẹsẹ̀ lé property ní property. Wọ́n fún wa ní will bàbá, wọ́n gbọ́ everything fún wa, even though the documents ó wà lọ́wọ́ mi. So mo dẹ̀ tún dúpẹ́ kọ́kọ́rọ́ lélẹ́lẹ́ àbúrò mi náà dẹ̀ ni, òun náà ló ń ṣe ojúṣe nínú grave bàbá. A fẹ́ ṣe kíní ojú grave wọn yẹn láti jẹ́ kó wà òkè, so that kí ọ̀ṣọ̀rọ̀ kó má ba ojú orí wọn jẹ́. So kò sí anybody tó sì ogun Sule Suebebe o. Èmi tí mo jẹ́ first son, tí mo jákọ̀ bí ẹ̀, kọ́kọ́rọ́ lérè lọ́wọ́ mi. So gbogbo document ó wà lọ́wọ́ mi nulẹ̀. So ìyẹn ò ṣe nǹkan tí ó jẹ́ pàtàkì gbogbo.
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, lẹ́yìn ìgbà tí Ológundúdú tó wá rí fídíò yìí, tó rí fídíò yìí, táṣìírí ti tú sí ọwọ́ gbogbo ayé wípé kò sẹ́ni tó pe Ológundúdú ní ọmọ bàbá Suebebe. Gẹ́gẹ́ bí àgbàlagbà tí Ológundúdú jẹ́, kí ló yẹ kó ṣe? Kí ló yẹ kó ṣe? Ṣebí yẹ kó jáde, kó tọrọ àforíjì, kó tọrọ apology, kó rẹ̀ dẹ̀ die down. Ológundúdú ó tún wá jáde, ó tún wá fẹ́ máa lọ gbáǹkó lọ́dọ̀ ta ni, níwájú ta ni? Ológundúdú, kò ní dáa fún yín, ẹ ní kúre. Olóòmà bá ti ń jẹ́ tọmọtọmọ ní pẹ̀lú kọ́ tẹ dáwọ́lé yẹn. Tẹ́ ẹ bá jáde kẹ́ tọrọ apology, ẹ máa ṣe àgbákò láyé àtàlẹ́kíámọ̀. Ṣé mo kí bẹ́ẹ̀ ṣe wà yìí, nígbà tí mo ṣe wà lẹ́yìn Saheed, ṣé mo wípé ẹ máa tákù mi gan, but gbogbo ẹ mo kàn fi ilẹ̀ nísìnyí báyìí. Ọlọ́kọ̀ dídì fàyín wá, ọlọ́dídì wa kò yín sí mi lọ́wọ́ ni. Mo fún yín ní 3 days, wọ́n ti bí ìyá kú yàrá ìyá yín dá. Ẹ má jáde kẹ́ tọrọ apology. Ẹ máa wo fíìmù, ojú yín fọ́ àbí? Ẹ gbọ́kọ̀ tó bàbá Suebebe ń sọ, ojú yín fọ́, ẹ rí.
Gbogbo àwọn abanijẹ́ ìlérè o, ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ ń borúkọ pásítọ̀ Àgbàlá Gabriel jẹ́, ẹ jọ̀ọ́ ó tó o, ẹ jọ̀ọ́ má borúkọ jẹ́ ilé lélẹ̀ o. Òní pẹ̀lú ògùn Ọlọ́run mo wọnú ilé láyàtà láfíà tí ò sí nǹkan kan. Ilé lélẹ̀, kọ́lọ́n ṣàánú wa, kọ́lọ́n má yẹ kí àwọn abanilórúkọ jẹ́. Kọ́ ilé lélẹ̀ o, kò sí nǹkan kan tó ṣe lé o. Ilé wà well organized. Ok, wọ́n ní mú báàgì mi, ẹ̀wà rí document wọn nílé ẹ̀, ó wà ń bẹ̀. Ẹ̀wà room bàbá lè, kò sí nǹkan kan tó ṣe room wọn o, room bàbá lélẹ̀. So àwa láti a tó kúrò nílé àti so kò sẹ́ni bọ̀dọ̀ tó wá síbẹ̀, kò sí nǹkan kan tó ṣe lé wọn. Gbogbo ẹ̀yin abanijẹ́, ẹ̀dẹ́kun ìbàlórúkọ jẹ́ o. Ẹ̀dá ń sọ̀rọ̀ yìí, yàrá kejì dẹ̀lélẹ̀, kò sí nǹkan kan tó ṣe ilé náà wà well okay. So kọ́kọ́rọ́ lérè lọ́wọ́ mi, ẹ̀sìn mi ariwo o, ẹ má borúkọ lórúkọ jẹ́ o. So inú lérè tó sàlẹ̀ lélẹ̀ tó jẹ́ document ilé.
Ilé òun ní bíbá, kò sí nǹkan kan tó ṣe. Òun lélẹ̀, so kò sí nǹkan kan tó ṣe àtọ̀.
Gbogbo ìyẹn ayé ṣẹ́yìn náà rí báyìí, document rẹ o, document tí Ológundúdú pariwo ń pé Àgbàlá ò gbé fún àwọn ọmọ bàbá Súrèbè, document làwọn ọmọ Súrèbè fi hàn yín o. Ṣe ti rojú ayé? Ah! Ẹ̀yin ọmọ aráyé àbídí yanyan Yorùbá, Yorùbá, ọjọ́ wo lẹ fẹ́ yí padà? Ọjọ́ wo lẹ fẹ́ yí padà? Ṣé bẹ́ẹ̀ ṣe máa bọ́ lọ ilé Yorùbá? Kẹ́ni má ní tẹ̀m̀bẹ̀lẹ̀kun àbòsí kéta, ó ti báyé wa jẹ́. Yorùbá, kí ló dé? Kí ló dé gan Yorùbá? Ṣé bá ṣe máa bọ́ lọ lélẹ́ yìí? Ṣebí document rẹ. Gbogbo yẹn ayé tí Ológundúdú máa ní Ológundúdú rẹ tó bá tún sọ̀rọ̀, anybody tó bá fi lè believe, ọjà sí pé ẹni ẹ̀gbọ́n ti ya wèrè. Tí má ní bá fi lè sọ̀rọ̀, ẹni tó bá tún believe ẹ̀, ajá sí pé onítọ̀hún gan orí rẹ̀ ti dàrú. Ṣe rí má nìyẹn wàhálà òpùrọ̀ ajá tàlẹ̀ kíámọ̀ ni. Ṣẹ́ẹ̀dẹ̀ sọ fún Ológundúdú, reputation ẹ̀ ti bàjẹ́. Kò sẹ́ni tó máa gbéṣẹ́ fún ẹ mọ́, kò sẹ́ni tó máa gbé advert fún ẹ mọ́, kò sẹ́ni tó máa mú ọ̀rẹ́ serious mọ́, àfi tó bá jáde tó tọrọ apology. Kí ló àwa yìí náà ká wá jáde, ká wá bá bẹ̀bẹ̀ pé gbogbo ẹ̀yin tí Àgbàlá Gabriel, ẹ foríjì, ẹ filẹ̀. If not, tó bá ń post báyìí, tó bá post láàrin 1 minute, èpè tó máa wà ń bẹ̀ yóò lé ní 1,000. Tó bá post láàrin 2 minutes, èpè tó máa wà ń bẹ̀ yóò lé ní 5,000. Ó tí ì rí èpè, èpè pọ̀, èpè máa jẹ́ ajá ọmọ àrọ́mọdọ́mọ. If not, àfi tó bá jáde, àdàbí t'Àgbàlá Gabriel bá ṣàbòsí fún ẹ, àbó bá mú ẹ̀rí lókù. Ẹ ṣe làgbàlá ṣe ẹ ṣe olóṣè tó fi lo adúrú defamation of character báyìí fún. Ṣé má nìyẹn ṣe ní ṣe pàdé rí ni? Ṣé ó yẹ rí ni? Ṣe bí document lélẹ́lẹ́? Ah, ọmọ ara yẹ burú gan. Yorùbá bàbá wèrè níyìn o.
Ó wà well okay. Wọ́n ní signature mi ní bíbá, kò sí nǹkan kan tó ṣe. Wọ́n ní kò sí nǹkan kan tó ṣe. Wọ́n ní this is Olúwafẹ́mi Adéwùmí. So gbogbo pé wọ́n ní wọ́n gbé document lẹ̀, irọ́ ńlá ni o. Wọ́n ní orúkọ mi ní lókè, so kẹ́ni máa ká má bọ orúkọ pásítọ̀ jẹ́ o. So mo fiṣẹ́ mi sílẹ̀ láti wá ṣe gbogbo eléyìí ni. Ológun dúdú nǹkan ẹ̀sọ́ tó ẹjọ́ tó lọ́gbọ́n tó bá yẹ pé ẹsẹ̀ mọ nǹkan kan, ẹ mọ ẹni tí ń pa family wa, ẹ má máa fi ẹ bá fẹ́ wá àwọn blogger yẹn, wá wọn síwájú kẹlẹ́ máa make orúkọ yín. Ó ní gbogbo land document yẹn ni, kò sí nǹkan kan tó ṣe. Ó ní what do you see? This is Adéwùmí Dayọ̀ Súlè Suebebe. So kò sí anybody tó gbẹ́sẹ̀ lógún bàbá wa o. So tẹ́ bá rí fake Dayọ̀ tán gbẹ́sẹ̀ lógún ẹ̀, ẹ wá lọ síwájú, kò ń ṣe títí wa bọ́ sí Ìbàdàn kan rójú ẹ̀, àbúrò mi ni. So.
Orúkọ tèmi ní Ayọ̀ Bámi Adéwùmí, ọ̀kan lára àwọn ọmọ Súlè Suebebe, ẹ̀gbọ́n mi ni. Àwọn ò bá orúkọ lórúkọ jẹ́ torí kò sí ní ta fẹ́ gbà nínú, torí pa fẹ́ jẹun ká wá ba ẹni ẹlẹ́ni jẹ́. Béèyàn bá ba irú èèyàn bẹ́ẹ̀ jẹ́, ẹni náà ayọ̀ rẹ̀ ò lè dalẹ̀. Ohun gbogbo ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ má jẹ́ kó rí ó sú olóore ṣe. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìgbìmọ̀ tẹ́ ń ṣe ìbàjẹ́ lẹ́yìn, ẹ lọ jáwọ́ ẹ.
Sóde rí Ológun dúdú, Ológun dúdú, èpè tẹ jẹ́ kí àwọn èèyàn gbé àwọn ọmọ yìí ṣe, èpè yẹn ẹ̀yin ló máa jà o. A ti rí èpè yẹn kúrò lórí àwọn ọmọ yẹn. Orí yín àtàwọn ọmọ tí ń lè máa forí gbé èpè yẹn, àfi tẹ bá jáde ṣàtúnṣe ló kù. Bọ́tẹ́ bá ṣe ṣàtúnṣe, tẹ́sí ń lo gbáǹkó lórí ọ̀rọ̀ yìí, ẹ ìpè yẹn máa jà yín, á jà àrọ́mọdọ́mọ yín. Gbogbo tó bá tún support yín, ó máa jà. Ẹni tó bá sọ wípé a ṣe ń bú yín, kò ní dà fún. Ẹni tó bá sọ wípé wáyé ta ṣe ṣépè fún yín, onítọ̀hún gan kò ní yẹ, kò ní kú, onítọ̀hún ní kúre. Ká ní pé nǹkan tẹ bá ṣe yẹn, ká ní pé ó bá lọ járáǹkì Àgbàlá ńkọ́, tí má nìyẹn ṣubú, kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ sọ? Tá ṣe padà bá tún pé irọ́ lẹ̀ ń pa ní abatanijẹ́ burúkú yìí. Ara yín máa ń yá láti bá tèèyàn jẹ́, ara yín ò yá sí láti tún tèèyàn ṣe rí láyé, àfi láti bá nǹkan jẹ́, láti bá tèèyàn jẹ́. Ní lórí burúkú kẹ́ni máa ní tẹ̀m̀bẹ̀lẹ̀kùn.
Ẹkùn aràn ìbàjẹ́ ẹni ẹlẹ́ni, ẹ jẹ́ kí orí yẹn kó tún máa tẹ̀síwájú, kó lè tún lè máa ṣàánú àwọn tó yẹ kó tún ṣàánú tó wọ́n bẹ́nu Bíbélì.
Bluetooth mode.
Èyí tẹ́ ti rí gbàlà, ẹ dìde fún ìgbàlà ẹlòmíràn. Ẹ sinmi ìbàjẹ́, ẹ sinmi ariwo. Ẹ àánú kó tún jáde fún àwọn tó yẹ kí àánú jáde fún. Ẹ dákun, nítorí Ọlọ́run la fi bẹ̀yìn. Ilé bàbá làwà yìí.
Bàbá sọ ló ṣe lé o.
Ṣẹ́rí, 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 gbogbo attack àti irọ́ tẹ́ ń pa má Àgbàlá Gabriel tó bá affect ẹ̀, Tábìlì pé ló bá ráyè ṣe charity, ẹ mọ̀ pé lẹ́jọ́ 3 yìí gan kò fi bẹ́ẹ̀ ráyè ṣe charity yẹn mọ́. Prayer, prayer, prayer làgbàlá ń ṣe lẹ́jọ́ 3 yìí lórí Mountain of Fire. Ṣe mọ̀ pé kò fi bẹ́ẹ̀ ráyè charity yẹn mọ́? Ẹ̀yin lẹ fà á o. Ẹ̀yin olórí burúkú, ẹni òfò, ẹni àdánù yìí, ẹ̀yin lẹ fà á o, ẹ̀yin lẹ fà á o. Ṣe yí Àgbàlá Gabriel bó ṣe máa kò ní problem o. He have nothing, nothing to lose o. Bó ṣe wà yẹn, ó láwọn tí wọ́n ń fún lówó pàṣípàṣẹ o. Kó tó díjú, kó tó lajú báyìí, ó láwọn tí wọ́n ń fún lówó gbẹ̀mù gidi. Kò ní, Àgbàlá ò ní problem kankan. Àwa èèyàn, àwa mẹ̀kúnnù la máa suffer ẹ̀. Àwa mẹ̀kúnnù la máa suffer rẹ̀. Tẹ bá gbé Àgbàlá yẹn ṣubú, tẹ bá gbé mánì yẹn ṣubú, tẹ bá gbé Àgbàlá Gabriel ṣubú pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń bá lọ yìí, wàlá, àwa mẹ̀kúnnù la máa suffer ẹ̀. Torí àwọn èèyàn, Àgbàlá láwọn èèyàn tó ń fún lówó pàṣípàṣí, kò ní problem. Àgbàlá kò nífẹ̀ẹ́. Àgbàlá Gabriel ó ti ń ṣe charity kó tó di wípé ó ti ń fi owó rẹ̀ ṣe charity kó tó di wípé ó bẹ̀rẹ̀ sí ní gbé sí gbangba pé káwọn èèyàn help, àwọn èèyàn kó dá sí. Tẹ bá gbé ṣubú, àwa ló máa fẹ́ ti.
Ilé o, kò sí nǹkan tó ṣe ilé. Ilé wà well okay, ó wà well organized, kò sí nǹkan kan tó ṣe ilé àtọ̀. Ó ní TV wọn, plasma TV wọn nílé. So ilé wọn wà well okay o. Gbogbo ẹ̀yin abanilórúkọ jẹ́, ó ti tó gẹ́ẹ́ o. Ó ní kò sí nǹkan tó ṣe ilé bàbá. Everything wà well okay, ó wà well organized.
À ń ṣe bó ṣe wù wá níbẹ̀ là ń ṣe.
Àwa la nílé o.
A lè ń ṣe àyíká lọ́wọ́.
Kò sí mọ̀lẹ́bí kankan tó sọ pé wọ́n gbé ogún kankan lẹ̀.
Kò lè sọmọ bàbá kankan.
So àwa, ọ̀rọ̀ ara wa yéra wa. So kò sí jà láàrin wa o.
Followers ẹ wá lọ síbòmíì.
Ẹ bá ń wá àwọn followers yẹn, wá lọ síwájú.
Síbòmíì.
Ológun dúdú.
Ẹ stop gbogbo ìbàjẹ́ tẹ́.
Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mímọ́, bí ti wà ní àsìkò ṣe fún bẹ́ẹ̀ ní fún bẹ́ẹ̀ ni ó sì máa rí.
Ẹ wá wo, ẹ wá wo. Ok, gbogbo ẹ̀yin ayé, gbogbo wa ti rí wípé Ológun Dúdú pa irọ́ burúkú wípé nínú àwọn bàbá Suebebe ló pe òun. Yàrá ìyá irọ́ ni, àṣírí tẹ̀ tẹ̀ tú. Kò sọmọ bàbá Suebebe kan tó pe olórí burúkú yìí, olórí burúkú má nìyí. Ológun Dúdú, àwa wá ń fún ẹ ní, ẹ fún ẹ ní three. Ẹ mọ̀ pé striker lè ní, ìyá alájẹ ni keeper, bàbá ọ̀nà òdodo àwọn ní midfielder, èmi striker ni. Èmi máa lọ sẹ́yìn, máa tún wá síwájú, máa tún lọ sẹ́gbẹ̀ẹ́, máa tún lọ sọ́tún, bàbá striker. Èmi fún ẹ ní 3 days kó jáde kó tọrọ apology. 3 days kó jáde kó tọrọ apology, or kó mú evidence wá. Tó bá ti mú evidence wá, tó dẹ̀ tọrọ apology, wàláhì tàlá, ayé ẹ̀ máa bàjẹ́ tó ti level pé òní ẹnìkan gbé advert fún ẹ mọ́ láyé. Àwa máa jókòó tiẹ̀ lọ́rùn pé abayé abayé ẹni jẹ́, abatẹnijẹ́ ni ẹ́. Olórí burúkú kẹ́ni má ní, abatẹnijẹ́ ni ẹ́. Èyí lórí burúkú wọn wọn ló ṣì. Ẹni tó ń ṣèkà ẹ ní gbógun tí, ẹni tó ń ṣe dáadáa lẹ máa gbógun tí. Kí ló dé? Njẹ́ òun la fẹ́ ṣìyàn ní country yìí náà? Njẹ́ òun la fẹ́ ṣìyàn ní country yìí? We stupid and idiot foolish people. Kálí Àgbàlá Gabriel ló bá gba kiri fún mánì yìí ni, donation fún mánì yìí ni, mánì ò ní kú, kò ní kú. Mánì yìí tó kú yìí, mánì yìí ò ní kú. Mánì òṣèré tó kú yẹn kò ní kú, wàláì. Mánì yìí, ká nígbà ló bá gba donation fún, kò ní kú, wàláì. Mánì yìí ò ní kú. Lára nǹkan táwọn tọ́lọ́ ń lo Àgbàlá fún nìyẹn. Ìbí nígbà tí Bobrisky dé látẹ̀wọ̀n, ẹni ọlájàwò ó fún ní 3 million. Wáyé tí kò lè support onítìátà ẹgbẹ́ ẹ? Gbogbo onítìátà olórí burúkú yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín wà tá a mọ̀ tẹ ní burúkú owó, but nínú àwọn ará yín tó ń sìkì ẹ̀ lè ṣàánú wọn, but ẹ lè máa ṣe. Ṣé Bobrisky tí lówó already? Wọ́n fún wọn fún 3 million fún kíni? 3 million owó kíni? Owó pé ṣẹ̀ṣẹ̀ dé látẹ̀wọ̀n. Ṣé ayé gbogbo ti bàjẹ́? Kíní colleague yín dẹ̀ ń sunkún pé kò rówó tọ́jú ara rẹ̀, èyí dẹ̀ ń fún. Ah, Ọlọ́run o, ah, wàláyé, ah, gbádùn mọ́ o. Mi ò pàṣẹ gbádùn, wàláyé, mi ò pẹ́ àṣìgbádùn o, mi ò pẹ́ àṣìgbádùn. Wọ́n hack account mi ni o, wọ́n hack account mi, but mo ti gbà padà o. Facebook page mi, mo ti gbà padà. Wọ́n bí yálà yẹ anybody.
Ìwọ tó bá hack account ẹ, tó bá hack Facebook ẹ, tí wọ́n hack ẹ, message mi. Ọlọ́run bá ń gbọ́, láì 24 hours máa gbá account ẹ fún ẹ. Yéé, sórí wọ́n kọ́ hack page àwọn èèyàn lọ ni. Wọ́n hack page mi just for maybe just few hours, káàkiri 6 hours. Mo dúró tí wọ́n tán, mo gbà padà lọ́wọ́ wọn ìyálà yẹ anybody. But tó bá ti hack account yẹn, tó mọ̀ pé Facebook account yẹn wà very important sí ẹ, ọgbẹ́ni kan sí mi, wà láì 24 hours máa bẹ́ẹ̀ gbà. Ó máa sanwó, ó máa sanwó, kò ń ṣọ̀fẹ́ o, torí wàhálà tá a máa ṣe, a máa jòkó lórí ẹ̀ fún bí hours, a máa lo system, kò sí nǹkan tá a nílò tán. Account mi, mo recover lẹ́sẹ̀kẹsẹ̀. Kò ní dáa fún yín, fẹ́ gba account tèmi. Èmi ló bá bí ń já, ẹ lọ pọ̀ sí wa, ẹ lọ train ju bẹ́ẹ̀ ṣe wà lọ wa, ṣẹ gbọ́, ẹ lọ train. Ẹ̀hẹ́n, ká tó máa continue, ẹ má gbàgbé, ẹ bá nídìí àgbo high blood pressure, diabetes, ẹ kàn sí Yahya Gambari o. Àgbo tó máa cure high blood pressure, diabetes, ẹ tètè kàn sí Yahya Gambari, tó jẹ́ 100% sure, 100% confirm with no doubting. Kò síbi tẹ́ẹ̀tì rí, ọ̀dọ̀ Yahya Gambari lẹ́ẹ̀ máa ti rí. Wàláì, rẹ̀ sí kan tó fà á ọlákẹ́mọ́jogún àgbọ̀nlé ni o. Ṣe àwọn pé nǹkan àjogúnbá confirm ni, nǹkan àjogúnbá confirm ni níbi ṣeré ṣeré. Ó ní bí àwọn bàbá wa yá àtijọ́ táwọn yẹn, ó ní bá ṣe máa ń treat ẹ̀jẹ̀ ríru, ìyẹn BP, kó tó di pé kí ni àwọn òyìnbó dé. Ó ní bí àwọn bàbá wa ayé àtijọ́, ó ní bó ṣe máa ń treat, ó ní bó ṣe máa ń treat ìtọ̀ ṣúgà, ìyẹn diabetes, kó tó di pé àwọn òyìnbó dé. Gbogbo ẹ̀ pátá ló wà lọ́wọ́ Yahya Gambari tí Yahya Gambari tó fi jogún. That is why lágbo Yahya Gambari ṣe jẹ́ confam, ló fi jẹ́ 100% sure with no doubting. Àti ṣe fáwọn èèyàn tó níye tí wọ́n lò tó dúpẹ́ fọlọ́run. Ìwọ náà tètè tètè, má jẹ́ kó pẹ́, tètè kàn sí Yahya Gambari pé ọ̀dà fún tiẹ̀. Ṣé o rí o lè confirm pé mi jogún àgbo lè kàn ṣeré, ṣe máa fi gbé ọyìn. Ṣé o ti rí? No doubting. Kó mo yá mi, tètè kàn sí Yahya Gambari. Ẹ̀ wọ́n fẹ́ jì mí lórí WhatsApp lórí 09138403276. Ń bọ̀, 09138403276, only on WhatsApp. Anything tó bá ṣe ẹ̀yin obìnrin tó ń bẹ lọ́n fọmọ ní o ti pẹ́ ńlé ọkọ olóyún àròdálẹ́ rí, ìwọ ọkùnrin tí kò ọmọkùnrin ẹ kéré jọjọ orí ẹ lọ, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 mọ́ra wọn. Bá mi rìn Wàsíù ẹ ra sàwẹ́ pé ní gbogbo ẹ̀ mọ́ra wọn bẹ́ẹ̀, tètè kàn sí Yahya Gambari o. Obìnrin tó ti pẹ́ nílé ọkọ tó lóyún àròdálẹ́ rí, bí fibroid ló ń dẹ̀ láàmú tí ò jẹ́ kóyún dúró lára ẹ̀, tètè kàn sí Yahya Gambari o, tètè kàn sí Yahya Gambari. Ẹ̀hẹ́n, èèyàn ẹ wá jọ torí tọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ ibi tí àwọn ọmọ tó máa ń ṣabúlà yẹn, àwọn ọmọ tó ti sánlé tó máa ń ṣabúlà yẹn, ẹni tó gbogbo ẹ̀yin tẹ́ bá mọ ibi tí àwọn ọmọ yẹn wà, ẹ jọ ẹ kàn sí Yahya Gambari. Ẹ àfa wa tí wọ́n jẹ́ àfa fún Muyideen, àfa jígi ni wọ́n ní ká máa kó gbogbo àwọn bọ́là wá. So èmi máa jẹ́ gẹ́gẹ́ bí ambassador fún wọn, èmi máa jẹ́ gẹ́gẹ́ bí agent fún wọn. Gbogbo ọmọ bọ́là, gbogbo àwọn bọ́là, ẹ wá ẹ gbọ́ látẹnu, ẹ gbọ́ látẹnu wọn náà ń bọ̀, ẹ gbọ́ látẹnu àfa jígi níná fúnra wọn. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn ọmọ yẹn lọ́wọ́, àwọn ọmọ tó máa ṣàbúlà yẹn, ẹ kàn sí wa o, ká lè kó fún.
Èèyàn nílé ayé, wàláì, ẹ̀sìn wa pèpè sí. So láti máa pè mí wípé ajígini arìngíní, àwọn ọmọ mùsùlùmí kan náà ń sabólà kì í yóò wá.
O ẹ má bínú, nẹ́tíwọ̀kì ni o.
Kásánù èèyàn nílé ayé, wàláì, ẹ̀sìn wa pèpè sí. So láti máa pè mí wípé ajígini arìngíní, àwọn ọmọ mùsùlùmí kan náà ń sabólà kì í yóò wá.
Ẹ má bínú jàre. So ẹ jọ, ẹ má gbogbo èèyàn, ẹ jọ torí tọlọ́run, Àwọn ọmọ tó máa ń ṣabúlà yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá wọn wá o, ẹ jọ̀ọ́. Èmi máa dúró gẹ́gẹ́ bí ambassador, máa dúró gẹ́gẹ́ bí ambassador tí àbí gẹ́gẹ́ bí agent. Èmi ni màá máa kọ́ àwọn ọmọ yẹn lọ fún bàbá Jígini. So wọ́n ní any place tá a bá ti rí àwọn bólà, ká pe àwọn. Ẹ jọ̀ọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ àwọn ọmọ bólà yẹn, ẹ jọ̀ọ́, ẹ kàn sí Yahya Gambari lórí WhatsApp. Ẹ jọ̀ọ́, a nídìí àwọn ọmọ bólà bíi 100 ká kó lọ fún bàbá Jígini. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá ní wọn lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Tó ń lóyún arọ́dà lẹ́yìn.
Ẹ jẹ́ ká kàn, ẹ tètè ẹ kàn sí Yahya Gambari, ẹ kàn sí Yahya Gambari, ẹ jọ̀ọ́ o, torí Ọlọ́run. Ẹ kàn sí Yahya Gambari. Ẹ bá láwọn ọmọ búlà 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 yẹn lọ́wọ́, ẹ kàn sí Yahya Gambari. So ọ̀rọ̀ tí mo máa ń sọ lọ nípa ọ̀rọ̀ ológun dúdú, ẹ wá gbọ́, lẹ́yìn ìgbà táṣìírí ti wá tú pé ah, ológun dúdú, irọ́ ló pa, kò sọmọ bàbá Suebebe kọ́kọ́ tó pè ẹ́. Ẹ tí wá gbọ́ ìwì tí ológun dúdú tí wá ṣe jáde again. Ẹ gbọ́, instead of kimani yìí kó tọrọ apology, àṣírí irọ́ rẹ̀ ti tú fún sí gbogbo ayé. Gbogbo ayé ti rí pé òpùrọ́ ni ẹ́. Wá tún fẹ́ máa lo gbáǹkó, ó fẹ́ máa lo gbáǹkó. Ẹ máa wo, ẹ máa gbọ́ o. Ń bọ̀, ẹ máa wo.
Ọmọ Suebebe, ohun tí mo gbọ́ ni mò ń rò. Ìyẹn ló jẹ́ kí n gbé. Ẹ ṣé ọmọ Nàìjíríà tẹ́ ẹ fún wa nímọ̀ràn, tẹ́ ẹ sí wa létí. Mo kẹ́yìn ọlọ́pọlọ aláròjinlẹ̀ tẹ́ ẹ sọ̀rọ̀ pẹ̀lọ́gbọ́n, ẹ kú làákàyè. Ọ̀rọ̀ Suebebe pẹ̀lágbàlá Gabriel apá kejì rèé. Wọ́n ní yára láti gbọ́, lọ́ra láti fèsì. Ìlú àgídìgbò lorin tó lógun dúdú ń kọ. Ọlọ́gbọ́n ní jo, àwọn ọ̀mọ̀ràn ní mọ bí mò ń rè. Ajàjàgbara ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lológun dúdú. Tá a bá gbọ́rọ̀ tó rújú, dandan ni ká pariwo rẹ̀ fara àgbòrò. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel pẹ̀láwọn ọmọ Suebebe, ohun tí mo gbọ́ ni mò ń rò. Ìyẹn ló jẹ́ kí n gbé ìbéèrè sórí afẹ́fẹ́. Kẹ́ni ọ̀rọ̀ bá yóò fún wa nímọ̀ràn ohun àlàyé. Wọ́n lólógun dúdú ò ṣe rìsáàchì. Rìsáàchì wo ni mo fẹ́ ṣe? Ọ̀rọ̀ tó bá gbojú gbangba kò ní ìdìbò ń kẹ́lẹ́. Ẹ jẹ́ ká fúnra wa lálàyé ọ̀rọ̀. Amúnijẹ́ amúni ọlọ́pàá èwo ń tèpè. Àgbàlá Gébú, ṣé mo pè ọ́ lólè ni? Èwo ni ti defamation of character nínú ọ̀rọ̀ yìí ná? Agbọ́ Jésù mọ́ gbé èbó. Bóyá ẹ lè fún wa lálàyé àti túmọ̀ defamation of character tí gbogbo ayé wa yànnàná ẹ̀. Wípé kẹ́ ẹ wá ṣàkáǹtì owó Suebebe tẹ́ ẹ gbà, ṣé yẹn ni defamation of character? A béèrè ọ̀rọ̀ nípa ilé tẹ́ ẹ kọ́ pé ṣé ti Suebebe ni àbí ti chọ́ọ̀chì? Ṣé blackmailing nìyẹn?
Tó bá fẹ́ ṣe account, ṣé ìwọ ló máa ṣe account fún ni? Àbórí ẹ̀ dàrú ní ológun dúdú? Ṣé ìwọ ló máa ṣe account fún ni? Èló lówó ẹ̀ tó nígbà tí wọ́n gba owó tó ń gbà tó ní sọ? Èló lówó ẹ̀ ń bẹ́ẹ̀, ológun dúdú? How much is your money? Èló lówó tiẹ̀ ń bẹ́ẹ̀? Gbérí sí tẹ̀ jáde kárí. Èló ni wọ́n fi sí? Èló ló support? Kò ní dáa fún ẹ. Tó bá fẹ́ ṣe account fẹ́yàn, ìwọ ni wàá pè jáde pé kó wá ṣe account fún ó ní kúre. Wá ṣe account fún lórí kíni? Yàrá ìjà ẹ̀ ló dáwọ́ ni, babalọ́pàá bá ẹ̀ ló dáwọ́ ni, ó yá wèrè ni. Ọmọ ẹ̀ tí wọ́n gbà ní olórí burúkú wàrà yín. Ẹ sọ pé 21 million ní pásítọ̀ yẹn gbà. Gbogbo tí wọ́n gbà fún síbi 10 million. Pásítọ̀ yẹn ti fi owó rẹ̀ kún. Ṣé 10 million kọ́ ilé yẹn tán ni? Ṣé 10 million kọ́ ilé síbi? Ṣé 10 million lè parí ẹ̀ kó tún furniture báyẹn ni? Wọ́n wá sọ pé kó wá ṣe account fún babalọ́kọ̀ bàbá ò ní kúrò ológun dúdú. Yàrá èló ní babalọ́kọ̀ bàbá ẹ̀ dá síbẹ̀ tó fi sọ pé kó wá ṣe account? Ẹ̀mí bù yìí wàhálà ẹ̀rín Àgbàlá Gabriel fi gan o. Ẹ ti rí Àgbàlá Gabriel fín ọlá pé Àgbàlá Gabriel dákẹ́ ń wò yín ràn. Bó ṣe yẹ kẹ́ni Ọlọ́run ṣe nìyẹn. Àwọn Ọlọ́run kì í gbìjà ara wọn. Ọlọ́run máa rán àwọn èèyàn tó máa gbìjà àwọn ẹni Ọlọ́run ni. Olórí burúkú ọwọ́ rẹ wà ní kó wá ṣe account fún ta ni? Fún babaláku bàbá ẹ̀. Èló lówó tiẹ̀ níbi owó Suebebe tí wọ́n dá? Babaláku bàbá ẹ̀ ò ní right láti jáde wá sọ wípé ẹ à ń béèrè kíní kan, ilé tí Suebebe kọ́, ṣé ilé rẹ̀ ni? Olórí burúkú ni ẹ ni. Ṣé orúkọ family ẹ ló wà níbi document tí wọ́n kó fáwọn ọmọ ni? Stupidity man, olórí burúkú. Ẹ máa gbọ́ máa lórí burúkú yìí nìṣó.
Ṣé defamation of character nìyẹn jẹ́? Ẹjọ́ ń bẹ lórí yín, àròsífìlà. Mo sọ̀rọ̀ nípa ilé tẹ́ ẹ kọ́ fún Suebebe nínú ọgbà, wípé sáwọn ọmọ rẹ̀ ó rí gbà tó bá yá. Ṣojú wa ló kúkú ṣe ti Muyideen, ojú wa ló kúkú ṣe.
Olórí burúkú ni ẹ́, olórí burúkú, olórí burúkú ni ẹ́. Ìwọ náà máa gbọ́ kọ́tọ́ sọ. Olórí ibú ni ẹ́. Ojú wa ló ṣe títí Muyideen. Olórí burúkú, wọn gbé document fún Muyideen. Ẹ̀yìn yẹn ṣe yálà bòsí báyìí náà, ẹ ṣe yálà bòsí burúkú báyìí náà. Ṣé o gbọ́ wípé ọmọ Suebebe kan gbélé yẹn ni? Ṣé o gbọ́ pé ọmọ Suebebe ń gbélé yẹn ni? Wèrè ní ẹni. Ah, in fact.
Tí ò bá sí torí Yomi Hamzat tó kígbe ńlọ jẹ́ kí wọ́n rí ìwé ilé Muyideen gbà. Táwọn ọmọ Suebebe ò bá pè mí ńkọ́? Tẹ́nibọ́dì ò rán mi níṣẹ́, kò sófin tó lè pé mọ́jà fẹ́tọ̀ ọmọnìyàn. Ìgbà tẹ́bí ń pọmọ Nàìjíríà tí ìlú le kokoko, ta ló rán mi níṣẹ́ síjọba tí mo fi ń pariwo pé bí ń pa ni? Ẹ̀yin akọ́ṣẹ́mọṣẹ́ freedom, alábòsí ẹ̀dá, ẹ kéré níye, ẹ̀ tó yàn. Ó pẹ́ tọ́lógún dúdú ti ń jà fẹ́tọ̀ ọmọnìyàn nílé lóko. Mi ò pàgbàlá Gabriel ní 419, mi ò pè ọ́ lọ́mọ olè. Èwo ní borúkọ jẹ́ pé kẹ́ wá sàkáǹtì ọ̀rọ̀ fáráyé gbọ́? Ṣé Fẹ́mi pẹ̀lú Wálé tó yọjú gẹ́gẹ́ bí ọmọ Suebebe yìí nìkan lọmọ tó bí ni? Ọ̀pọ̀ ìyàwó ń bẹ lóde tí wọ́n bímọ fún Suebebe. Táwọn ọmọ Dayọ̀ kan bá sọ pé wọ́n ti settle pẹ̀lágbàlá Gabriel, kò sí tó burú níbẹ̀, ó dáa. Ìyẹn gangan là ń fẹ́. Ó yẹ kí wọ́n bọ́ sójú gbangba káwọn ìyàwó àtàwọn ọmọ Dayọ̀ tó kù ó gbọ́. Tí wọ́n bá gbọ́ ni ànírẹ́ nìkankan nínú wọn kọ́ wá gbá mi láago. Ó pẹ́ tí Suebebe ti ń sọ páyà ń bẹ ọmọ pọ̀ ńlẹ̀. Ṣé bó sọ fúnra rẹ̀ nínú interview tó ṣe pé gbogbo ìyàwó tó bímọ àtàwọn ọmọ tóun ò béèrè mọ́ níjọ́sí kí wọ́n foríjì ń? Ta ló lè sọ bóyá kan nínú wọn ló gbá mi láago tó ní kí n ràn wọ́n lọ́wọ́ pé dúkìá dà? Kàkà kí n gbẹ́jọ́ apá kan dá, mo gbọ́rọ̀ sórí agbágbé ní tó jẹ́ pé Dayọ̀ yìí tí gbogbo wa ń pariwo rẹ̀, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, ọ̀gá ni mo jẹ́ fún ní 1990 tá a jọ ń ṣiṣẹ́ nílé iṣẹ́ King Sunny Adé ní Jíbówú. Ẹ tún lọ rè béèrè ìtàn. Àdìjọ ń ṣiṣẹ́ ní 5 and 6 lèmi pẹ̀lú Dayọ̀. Èmi ṣáájú wọn kúrò lọ́dọ̀ King Sunny Adé tí mo lọ dá dúró. Bí mo ṣe lọ dá dúró tó àkúrò lọ́dọ̀ ara wa. Dayọ̀ fọjọ́ kan yà mí rí, ẹ wí fẹ́ lẹ́nu kó gbẹ́nu rẹ̀ sápò. Mo kúrò lọ́dọ̀ King Sunny Adé, mo lọ sílùú òyìnbó. Mo dé láti Amẹ́ríkà ní year 2007. Ipò ìbànújẹ́ ni mo bá Dayọ̀ tó ti dọlọ́ títí mò gógóró kiri. Mo ní kí ló dé, kí ló ṣẹlẹ̀ yìí, ìwọ ọba tó dá wa? Suebebe ò rí bí eléyìí kí n tó lọ sílùú òyìnbó. Gbogbo ọ̀rẹ́ wọn ló lógun dúdú, ìwọ gangan là ń dúró dè. Mo ronú ronú pé ọ̀nà wo ni mo lè gbà láti ran Dayọ̀ lọ́wọ́. Ọjọ́ tí ọjọ́ pé, mo kàn gbọ́ call kan lórí aago ni. Ẹni ọ̀hún béèrè pé ṣé mi lológun dúdú? Ó ní ẹkú rọ̀ lẹ́sà. Ó ní ẹnìkan la rí tó ti mọtí yó, ó ń bẹ nínú gọ́tà lábẹ́ bíríìjì Òṣòdì. Ó ló dárúkọ yín, bóyá ẹ lè wá mú kúrò.
Wàláì, ṣé rí nǹkan tí má nìyí ń sọ? Ọlọ́run, mi ò believe ẹ̀. Wàláì, mi ò believe ẹ̀, torí irọ́ ti báyé má nìyí jẹ́. Wàláì, mi ò believe ẹ̀. Má nìyẹn, ó máa ń stage manage nǹkan, ó máa ń nǹkan tí ò da. Wàláì, mi ò lè believe ẹ̀ láyé. Má nìyẹn, ó máa ń parọ́ gan. Ní ìwọ tó sọ jáde lẹ́nu wípé wọn ò tí fún àwọn ọmọ Suebebe ní document, táwọn Suebebe dẹ̀ fi hàn wá báyìí. Ẹ má nìyí máa ń parọ́ gan. Wàláì, kò ṣe trust rárá. Gbogbo ilé tó sọ yìí, wàláì, irọ́ ni. Wọ́n kàn fọ́ọ̀mù ẹ̀ lásán ni.
Níbẹ̀ ó lóun ló ní kí wọ́n bá òun pè mí. Kò rántí ọmọ, kò rántí ìyàwó. Mo wá rẹ́ nìkan pé kó lọ yọjú sí wọn. Àárín ọjọ́ kejì sọ́jọ́ kẹta ló wá bá mi ní Màgódò. Ọjọ́ tó wá la gbéra tí mo gbé sínú mọ́tò mi, ọmọ jeep. Mo ló yá ládó Èkìtì, ó tó gẹ́. Kúnlé Ojú Adé, Túndé Awósíyan, àjọ wà lọ́kọ̀ mi ni. Adádó tán, mo ní kí ni ṣíṣe àsìkò yìí? Lọ́lọ́lá Peter Fáyọ̀ṣe jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì. Dayọ̀ tó kú, Suebebe tó lọ, ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ tí mo ní lẹ́kọ̀ọ́, ní nílé Ifẹ̀.
Pẹ̀lú Adó Èkìtì, wọ́n ń bẹ láyé, wọ́n lè ṣẹ̀rí ọ̀rọ̀. Mo gbéra, mo lọ bá Fáyọ̀ṣe. Ọ̀gá, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, mo fẹ́ ṣẹ́ fún Dayọ̀ Suebebe. Gómìnà Fáyọ̀ṣe ó ní irú iṣẹ́ wo ló lè ṣe? Mo ló ní tíátà ní Dayọ̀, ó ń compose, ó ń ṣeré, ó lè ṣiṣẹ́ nílé iṣẹ́ rédíò wọn. Ọ̀gá ní kí n mú lọ bá àwọn tó wà ń bẹ̀. Mo mú débẹ̀. Ọjọ́ tá a débẹ̀ ló kọ application, wọ́n ṣe interview fún. Kọ̀yà yín lẹ́nu pọ́jọ́ kejì ló bẹ̀rẹ̀. Program orí rédíò ló kọ́kọ́ ń ṣe. Ìgbà tó pé oṣù 2 tí mo fẹ́ fi ilẹ̀ sádó ni mo tún lọ bá wọn, ni wọ́n tún gbé tẹlifíṣàn program fún Dayọ̀.
Gbogbo ọkọ sí bá nìyí sọ, èmi ò believe o, irọ́ ni o. Ológun dúdú, ológun dúdú ń pa ṣégi irọ́, wàláhì irọ́ ló ń pa, irọ́ ni má nìyí pa. Kò sóko síbi nǹkan tó pé o, ó dẹ̀ parọ́. Ẹ má believe ẹ, olórí burúkú, òpùrọ́ ni. Ó bínú Àgbàlá Gabriel ni, ó jowú, ó jealous Àgbàlá Gabriel, ó bínú Àgbàlá Gabriel ni, ó fẹ́ gbé Àgbàlá Gabriel ṣubú. Olórí burúkú, ológun dúdú, wèrè, àṣírí ẹ̀ ti tú ìtẹ̀dọ̀ kó tọrọ apology. Wèrè tó ló gbáǹkó ó ṣe wá release ewì òfò part two tó lóun sọ kò ní da fún ẹ. Ṣé ẹbẹ̀ lélẹ̀? Ṣé apology lélẹ̀? Ṣé ó fẹ́ lè paná ọ̀rọ̀? Stupid man. Ẹ máa gbọ́kọ̀ tí wèrè ń sọ lọ.
Àárín ọ̀sẹ̀ kan tí mo mú dádó ni mo gbalé mìrẹ́ǹtì fún Dayọ̀. Mo ṣeré bí oṣù 2 pẹ̀lú ẹ̀ nígboro Adó kí n tó máa lọ. Mo dúró, mo fẹ́ ṣùọ̀ pé òní mò gógóró mọ́ kí n tó kú níbẹ̀. Mo padà sá.
Ní Mr. Masi lójú ológun dúdú, irọ́ ló ń pa. A believe ẹ, irọ́ ti ba yé ẹ jẹ́. A believe ẹ, a lè believe ẹ láyé pẹ̀lú irọ́ tó kọ́kọ́ pa yẹn wípé ọmọ sóbì ló kọ́kọ́ ló pè yẹn. Irọ́ yẹn ó ti dismantle, bọ́ọ̀lù ìfẹ́ sọ, ó ti dismantle ìjọmọlúàbí ẹ̀. Anybody lè believe ẹ mọ́? Stupidity.
Amẹ́ríkà, ọdún 2 ni mo lò. Ìgbà tí mo dé, wọ́n ti lé kúò lórí rédíò and television station Èkìtì nítorí ògógóró mímu. Suebebe ti padà. Kí n tó dé, ó ti padà dẹni tí ń fẹsẹ̀ gbá títì kiri. Mo gba gbogbo ìyànjú pé bí ṣe màmá wálé, bí ṣe ìyàwó ẹ̀ àkọ́kọ́, kó wàá dúró ti Dayọ̀ lẹ́kìtì. A ṣe gbogbo akitiyan títí ó lòun ò fẹ́rẹ́ nìkẹ́ni. Àwọn ọ̀rẹ́ ló lè mọ wàhálà tí mo ṣe. Ìgbà tí mo gbìyànjú títí tí Dayọ̀ respond, tí ò ready láti gba correction, ni mo padà sílùú òyìnbó. Ìgbà tí mo wá gbọ́ pó ti lọ Àgbàlá Gabriel, inú mi dùn dé góńgó. Mo wá ta kété, bóyá tó bá ń bẹ lọ́wọ́ wọn ó lè ṣoríire, àtúnṣe sì lè wà. Mo dákẹ́, mò ń wò. Tí mo bá béèrè nípa ogún ẹ̀tọ́ ni, ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ rẹ̀. Ṣé bàbá
Ẹ̀tọ́ babaláku bàbá ẹ̀ wo, ẹ̀tọ́ ìyákú yàrá já ẹ̀ wo. Tí wọ́n bá béèrè ẹ̀gún ẹ̀, ẹ̀tọ́ ni. Ṣé bàbá ẹ̀ ló dáwó ni? Ṣé o mọ̀ pé for the sake of Àgbàlá Gabriel làwọn èèyàn fi ń dáwó ni? Ok, ẹ wo ní àná, àwọn èèyàn dá owó jọ lọ́dọ̀ Ìyálájé. Wọ́n fún ìyàwó Muyideen nìyẹn, Bùkún, wọ́n fún ní the sum of ₦1 million. Wọ́n contribute 1 million pé ẹ àwọn tí wọ́n mú Muyideen ni àwọn ò ṣe contribute 1 million pé láàrin ọ̀sẹ̀ kan. Kọ́kọ́ tiẹ̀ try yẹ̀ wò. Àní ọ̀tọ̀ ni famous, ọ̀tọ̀ ni popular. Àgbàlá Gabriel is a popular man. Àgbàlá Gabriel kọjá bẹ́ẹ̀. Ẹ kò lè máa fojú di ni. Àgbàlá Gabriel is global. Ẹni tó ń gba 10 million fi yàn láàrin one hour, ah, ẹni tó ń kọ́ ilé láti foundation fi yàn láàrin ọ̀sẹ̀ 2, ah ah, hey, kódà ọlọ́ ohun àdídì fi ran ni. Wàláì, ó kàn dùn mí ní ká ní pé eléré tó kú yẹn, ká ní pé Àgbàlá Gabriel ló bá lọ gba donation fún mi kódà. But ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin ní òfò jákujàku yìí, ẹ̀ jẹ́ kí má ní ẹ̀tẹ̀ fi bẹ́ẹ̀ ráyè charity yẹn gan mọ́.
Àwọn ò sọ̀rọ̀ sí wọn létí rí pẹ́nìkan ń bẹ, ológun dúdú akéwì ló ń jẹ́. Ẹbí wọn, ṣé wọ́n rí mi rí? Bàbá wọn ló ní wàhálà yẹn. Ṣé mi lọ̀pọ̀lọ́ yín wá ń dẹ́rù bà? Ṣé torí pé mo dákẹ́ mò ń wò? Ìyálájé tó gbé mi sórí atẹ́gùn tó ń sọ̀rọ̀ àlùfàǹsà sí mi wẹ́ẹ́, a lè ní pé kọ́mọ ọmọ dẹ́tẹ̀ tó bá ti lè dágbó gbé ọmọdé bùrókò, ó ń bojú wẹ̀yìn lọ́rọ̀ tiẹ̀.
Kí ló fẹ́ ṣe fún Ìyálájé? Kí ló fẹ́ ṣe fún Ìyálájé? Mo ń béèrè, kí ló fẹ́ ṣe? Àbórí ẹ̀ dàrú ni. Ó ṣe nǹkan tí ò da. Àwọn èèyàn àwa à ń bẹ́ wí.
O tún sọ̀rọ̀ orí burúkú. Ṣé mo pa ń bẹ́ wí ni? À ń bẹ́ wí ni. Ó nílà káì lórí ó kọ́ dàgbà lásán ni. Àfààní iná kẹbíra bìlà ẹ̀ ah. Àfààní iná kẹbíra bìlà akílí máa ṣùgàrà. Dáadájú àgbàlagbà tí ò ní làákàyè àtọmọdé tí ò ní làákàyè bákan náà ni wọn. Iná sọ̀gí aláhùn akílù máa alùpùpàrọ̀. Ọmọdé tó ní làákàyè àtàgbàlagbà tó ní làákàyè, the same size ni wọ́n. So olókùn dúdú, ẹ̀yin ò ní làákàyè. Àwa ń bá yín wí, à ń bá yín wí pé wèrè ní nǹkan tẹ́ ṣe yìí, onírọ́, irọ́ ti bàjẹ́ yín jẹ́. Ẹ lọ ṣe kínní, ẹ wá fẹ́ máa lo kínní fún wa, ẹ fẹ́ máa lo gbáǹkó fún wa.
Àlọ́ ti lọ, àbọ̀ sì ń bọ̀. Ológun dúdú, ọkọ̀ sọ́jà, ọkọ̀ òṣèlú, èsì ọ̀rọ̀ sì ń bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ dí ọ̀rọ̀ tẹ́ ẹ ṣépè fún mi, àrígiṣẹ́gi ní gbogbo yín, èpè padà sórí yín.
Ṣèbí ìwọ ló purọ́? Orí ta lè pè fẹ́ padà sí? Orí ìwà àtàwọn ọmọdé ọmọ náà ní ìpè máa padà sí. Ẹ ìwọ ló purọ́ náà, ìwọ ló purọ́ fún gbogbo ayé. Ẹ yẹn má gbàgbé o, tí bá nídìí àgbo high blood pressure, diabetes, ẹ tètè kàn sí Ìyá Gàmbàrí o. Ẹ message mi lórí WhatsApp lórí 09138403276. Àgbo tó máa cure BP pátápátá, tó dẹ̀ máa cure diabetes pátápátá, tó jẹ́ 100% sure, 100% confirm with no doubting. Kò síbi tẹ́ ti rí, ọ̀dọ̀ Ìyá Gàmbàrí lẹ́ẹ̀ máa ti rí. Ọlápẹ́ mo dẹ̀ jogún àgbọ̀nlé ni, wàláhì azim, àti ṣé fáwọn èèyàn tí ò níye. A cure BP yẹn, permanent cure tí a di àfisẹ́yìn lẹ́gùn future tó ti ní gbúrú ẹ̀ mọ́ láyé. Yes, yóò cure diabetes yẹn tó tún ní gbúrú ẹ̀ mọ́ láyé. Jẹ́ sọ fún ẹ, BP tó bá pẹ́ jù lára, ó máa ń fa kú òjijì. Olóúnjẹ ká kú òjijì o. Diabetes tó bá pẹ́ jù lára, ó máa ń fa ìwọ̀n ìgbàdájì náà. Láti bẹ̀, nǹkan kòkòrò àìfojúrí ó lè wọnú egbò yẹn, kò ní tọ̀hún jásálì kìámọ̀. Olóúnjẹ ká kú òjijì. Tètè mọ́jútó rẹ̀ ń sì tètè kàn sí Ìyá Gàmbàrí sín, kò tètè ọ̀dà fún àgbo BP. Ó dà kó ti lo 20 years lára ẹ̀, kó ti lo 30 years, wàláhì, tó bá lọ gbé Gàmbàrí, kò tún ó tún kúrú ẹ̀ mọ́ láyé. Tètè kàn sí Ìyá Gàmbàrí o. Ìyá Gàmbàrí jogún àgbo ńlé ni o. Nǹkan tó ẹ wá, nǹkan tó bàbá wa bàbá wa yẹ́ tìjọ́ ń lò tó fi wọ́ ókè dáadáa, gbogbo ẹ̀ pátá ló kún bí. Ṣàṣà ní àgbo tí wọ́n wá dé pé tó ní bá o pálí tó pálí àgbo ni o. Gàmbàrí jogún àgbo ńlé ni o. Tó bá lọ ìwé yìí, o lè rúrú ẹ̀ mọ́ láyé sí o. Wàláì, o lè ẹ́fà rúrú ẹ̀ mọ́ láyé sí. Níbo ló ti fẹ́ rí? Bí àwọn bàbá yá àtijọ́ ni. Ìyá Gàmbàrí jogún àgbo ńlé ni. Tètè kàn sí Ìyá Gàmbàrí. Ìwọ ọkùnrin tí kò ọmọkùnrin yẹn kéré, tó kéré jọjọ orí ẹ̀ lọ, táwọn obìnrin wá ń torí ẹ̀ tó ń sá fún ẹ láti bẹ̀, ọjọ́ lọ lórí ẹ̀, ìgbà tó wá fẹ́ settle down. Ẹ ọmọ ìyá mi, tètè kàn sí Ìyá Gàmbàrí báyìí, kò tètè ọ̀dà àgbo ń bẹ tó máa jẹ́ kíkọ́ ọmọkùnrin yẹn jọ dáadáa. Tó bá dẹ̀ ti yọ, wàláì, permanent ní, kò dẹ̀ ní any side effect, torí pé 100% natural herb náà fi chemical mix ẹ̀. Ẹ bóyá ẹ ìwọ obìnrin tó ti pẹ́ lé ọkọ tó lóyún arọ́dàlẹ́rí, o ti lọ sọ́dọ̀ pásítọ̀, àfa, wọn ti gbẹ́ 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 gbogbo ẹ̀kọ́ ní ayé. Àwọn kan máa wà lára ẹ̀yin obìnrin tó jẹ́ kó yún dúró lára yín gbà mí, bíi fibroid, infection, tube blockage, sperm leakage àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sọmúlòrò ẹnu wọn tó bá jẹ́ bẹ́ẹ̀, kàn sí Ìyá Gàmbàrí, no doubt. Ṣàṣà ní agbó tó wà débi tó ní bá. Message mi lórí WhatsApp lórí 09138403276, 09138403276, 09138403276. Tó bá pé jáde tí kò ní lọ orí WhatsApp àti kẹ́tì Ìyá Gàmbàrí. Tètè kàn sí Ìyá Gàmbàrí o. Tètè ṣe kí ni? Tètè kàn sí Ìyá Gàmbàrí, kò tètè ṣe kí ni? Kò tètè ọ̀dà, kò tètè ọ̀dà fún kí ni? Kò tètè ọ̀dà fún tiẹ̀. Ibo ni kíní wà?
Bá àti fún ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mímọ́, bí ti wà ní àsìkò ṣe fún bẹ́ẹ̀ ní sùn bẹ́ẹ̀ ní ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Mo fi ọpẹ́ pàtàkì fún Ọlọ́run tó dá ayé àti ọ̀run, tó dẹ̀ tó fún mi ní oore ọ̀fẹ́ ní sáà tí mo wà láti rí opportunity ṣe irú nǹkan báyìí. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́, kò sí bẹ́ẹ̀ bá ń ṣèbàjẹ́ ọmọlàkejì yín. Mo dúpẹ́ pé ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀, Iwájú ló wà, kò sí lẹ́yìn. So kò sí bẹ́ẹ̀ ṣe máa lé nìyẹn, ẹ̀ lè bá. So let me introduce myself. Hi, Olúwafẹ́mi Adéwùmí. I'm the first son of Dayo Adéwùmí, which is Sule Suebebe. So mo dúpẹ́ fọlọ́run pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí àwọn oní rumour tó ń sọ pé ilé bàbá wọn, wọn ò fún wọn properties wọn, Àgbàlá Gabriel ló jẹ́. No, níwájú ọba tá a pè jẹ́rìí irọ́, bàbá yẹn ò gbọ́ ẹsẹ̀ lé property oní property. Wọ́n fún wa ní will bàbá, wọ́n gbé everything fún wa, even though the documents ó wà lọ́wọ́ mi. So mo dẹ̀ tún dúpẹ́ kọ́kọ́rọ́ lélẹ́lẹ́ àbúrò mi náà dẹ̀ ni, òun náà ló ń ṣe ojúṣe nínú grave bàbá. A fẹ́ ṣe kíní ojú grave wọn yẹn láti jẹ́ kó wà òkè, so that kí ọ̀ṣọ̀rọ̀ kó má ba ojú orí wọn jẹ́. So kò sí anybody tó sì ogun Sule Suebebe o. Èmi tí mo jẹ́ first son, tí mo jákọ̀ bí ẹ̀, kọ́kọ́rọ́ lérè lọ́wọ́ mi. So gbogbo document ó wà lọ́wọ́ mi nulẹ̀. So ìyẹn ò ṣe nǹkan tí ó jẹ́ pàtàkì. Gbogbo àwọn abanijẹ́ ìlérè o, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń borúkọ pásítọ̀ Àgbàlá Gabriel jẹ́, ẹ jọ̀ọ́, ó tó, ẹ jọ̀ọ́, má borúkọ jẹ́. Ilé lélẹ̀ o. Òní pẹ̀lú ògbó Ọlọ́run, mo wọnúlé láyọ̀ tàlàáfíà tí ò sí nǹkan kan. Ilé lélẹ̀, kọ́lọ́n ṣàánú wa, kọ́lọ́n má yẹ kí àwọn abanilórúkọ jẹ́ káwọn àwọn ilé lélẹ̀ o. Kò sí nǹkan kan tó ṣe lé o. Ilé wà well organized. Ok, bá mi mú báàgì mi, ẹ̀ wá rí document yẹn nílé ẹ̀, ó wà ń bẹ̀. Ẹ̀wà room bàbá lè, kò sí nǹkan kan tó ṣe room wọn o. Room bàbá lélẹ̀. So àwa láti a tó kúrò nílé àti so kò sẹ́ni bọ̀dì tó wá síbẹ̀, kò sí nǹkan kan tó ṣe lé wọn. Gbogbo ẹ̀yin abanijẹ́, ẹ dẹ́kun ìbàlórúkọ jẹ́ o. Ẹ̀ẹ́dẹ́ ń sọ̀rọ̀ yìí, yàrá kejì dẹ̀ lélẹ̀, kò sí nǹkan kan tó ṣe. Inú ilé náà wà well okay. So kọ́kọ́rọ́ lérè lọ́wọ́ mi. Ẹ̀sìn mi ariwo o, ẹ má borúkọ olórúkọ jẹ́ o. So inú lérè pépà lélẹ̀ tó jẹ́ document ilé òní bíbà, kò sí nǹkan kan tó ṣe. Òní lélẹ̀. So kò sí nǹkan kan tó ṣe àtọ̀, ó wà well okay. Òní signature mi ní bíbà, kò sí nǹkan kan tó ṣe. Òní.
Sẹ́yìn náà rí iṣẹ́ tí rí.
Kò sí nǹkan kan tó ṣe. Òní this is Olúwafẹ́mi Adéwùmí.
Sẹ́yìn náà ráyé lóde, ṣé ráyé lóde báyìí? Olórí burúkú Suebebe, olórí burúkú ológun dẹ̀ sọ wípé wọ́n fún wọn níwèé.
Òní lélẹ̀. So kò sí nǹkan kan tó ṣe àtọ̀, ó wà well okay. Òní signature mi ní bíbà, kò sí nǹkan kan tó ṣe. Òní kò sí nǹkan kan tó ṣe. Òní this is Olúwafẹ́mi Adéwùmí. So gbogbo pé wọ́n ní wọ́n gbé document lẹ̀, irọ́ ńlá ni o. Òní orúkọ mi ní lókè. So kí anybody má ká má bọ orúkọ pásítọ̀ jẹ́ o. So mo fiṣẹ́ mi sílẹ̀ láti wá ṣe gbogbo eléyìí ni. Ológun dúdú ìtẹ̀sọ́ tó ẹjọ́ tó lọ́n tó bá yẹ pé ẹsẹ̀ mọ nǹkan kan, ẹ mọ ẹni tí ń pa family wa nígbà yẹn, wá wọn síwájú kẹ́ lọ́ máa make orúkọ yín. Ó ní gbogbo land document yẹn ni, kò sí nǹkan kan tó ṣe. Ó ní what do you see? This is Adéwùmí Dayọ̀ Sule Suebebe. So kò sí anybody tó gbẹ́sẹ̀ lógún bàbá wa o. So tẹ́ bá rí fake Dayọ̀ tán gbẹ́sẹ̀ lógún ẹ̀, ẹ wá lọ síwájú, kò ń ṣe títí wa bọ́ sí ìbàjẹ́ kan rójú ẹ̀. Àbúrò mi ni. So.
Orúkọ tèmi ni Ayọ̀ Bámi Adéwùmí, ọ̀kan lára àwọn ọmọ Súlè Suebebe, ẹ̀gbọ́n mi ni. Àwọn ò barúkọ lórúkọ jẹ́ torí kò sí ní ta fẹ́ gbà nínú torí pa fẹ́ jẹun ká wá ba ẹni ẹlẹ́ni jẹ́. Béèyàn bá barú èèyàn bẹ́ẹ̀ jẹ́, ẹni náà ayọ̀ rẹ̀ ò lè dalẹ̀. Ohun gbogbo ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ má jẹ́ kó rí ó sú olóore ṣe. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìgbìmọ̀ tẹ́ ń ṣe ìbàjẹ́ lẹ́yìn, ẹ lọ jáwọ́, ẹ dẹ́kun àwọn ìbàjẹ́ ẹni ẹlẹ́ni.
Ẹ jẹ́ kí orí yẹn kó tún máa tẹ̀síwájú, kó lè tún lè máa ṣàánú àwọn tó yẹ kó tún ṣàánú. Toró ń bẹ́nu Bíbélì gan, ó ní ẹ̀yin tẹ́ ti rí gbàlà, ẹ dìde fún ìgbàlà ẹlòmíràn. Ẹ jọ, ẹ sinmi ìbàjẹ́, ẹ sinmi ariwo, ẹ jẹ́ kí àánú kó tún jáde fún àwọn tó yẹ kí àánú jáde fún. Ẹ dákun, nítorí Ọlọ́run la fi bẹ̀yìn. Ilé bàbá làwà yìí.
Kò sí nǹkan tó ṣe lé o, kò sí nǹkan tó ṣe lé. Ilé wà well okay, ó wà well organized, kò sí nǹkan kan tó ṣe lé àtọ̀. Ó ní TV wọn, plasma TV wọn lélẹ̀. So ilé wọn wà well okay o. Gbogbo ẹ̀yin abanilórúkọ jẹ́, ó ti tó gẹ́ẹ́ o. Ó ní kò sí nǹkan tó ṣe lé bàbá. Everything wà well okay, ó wà well organized.
À ń ṣe bó ṣe wù wá níbẹ̀ là ń ṣe.
Àwa la nílé o.
A lè ń ṣe àyíká lọ́wọ́.
Kò sí mọ̀lẹ́bí kankan tó sọ pé wọ́n gbé ogún kankan lẹ̀.
Kò lè sọmọ bàbá kankan.
So àwa, ọ̀rọ̀ ara wa yéra wa, so kò síjà láàrin wa o.
Followers ẹ wá lọ síbòmíì.
Ẹ bá ń wá àwọn followers yẹn, wá lọ síwájú.
Síbòmíì.
Ológun dúdú.
Ẹ stop gbogbo ìbàjẹ́ tẹ́.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.